Ṣé ẹ rí title tí mo fún fídíò yìí? Bó ṣe rí gan-an nìyẹn. A Fulani man, ó ní òun ò ní nǹkan méjì tayọ pé tóun bá jíyàn gbé, tóun bá he wọ́n báyìí, tóun bá ní kán lọ mú mílíọ̀nù báyìí wá, tí anybody bá doubt òun, ó lóun láì kó máa mu ẹ̀jẹ̀. Ó lóun á pa wọn, òun á sọ ẹ̀jẹ̀ wọn di omi, òun á gbé sẹ́nu, òun á mí gbún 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 gbún. Mi ì fẹ́ play fídíò ẹ̀ yìí tó yẹn tẹ́ wà lórí Facebook, the little tẹ́ lè rí wò nìyẹn. If you want to watch the complete video, please go on my YouTube channel, Yorùbáwùyí. Orí Facebook a lè show ẹ̀ bẹ́ẹ̀ tó ṣe é show lórí YouTube. Ó lóun á da ẹ̀jẹ̀ wọn báyìí, bó ń tọ́ bó fi straw mú ni o, bó ń da ice block sí ni o, I don't know. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, èmi kọ́ ni máa sọ, inú náà lè ti máa gbọ́rọ̀. Ṣùgbọ́n kí n tó play fún yín, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ ní ọwọ́ Elédùmarè tó ní ilẹ̀ Yorùbá. Ohun tá à ń sọ ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lélẹ̀ wípé ká dúró ní ìṣọ̀kan, kéèyàn kan máa wá láti ibì kan kó máa wá béèrè, kó wá jíyàn gbé nílẹ̀ wa, kó máa wá béèrè owó millions. Tóun bá ti wá rí fún báyìí, ó lóun á dú wọn báyìí ni, òun á fi kíní gbé ẹ̀jẹ̀ wọn, lòun á dààmú gbọ́n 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 gbọ́n. Ta ló mọ̀ bóyá ẹran wọn náà, bóyá oúnjẹ ẹran wọn ni? Tẹ bá dẹ̀ rí kinní náà tó rí rán ọ̀run báyìí, ṣùgbọ́n àṣemá náà ni wọ́n. Number one, kí n tó play fídíò yẹn fún àwọn àtàwà lórí YouTube, yẹ ká kọ́kọ́ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run Elédùmarè tó ṣe wá ní Yorùbá, tó dá wa sílẹ̀ Yorùbá, tó jẹ́ ká ní ọpọlọ, tó ṣí àwọn bàbá wa ní làákàyè wípé self determination kò kí ń ṣe ẹ̀ṣẹ̀, tó sọ fún àwọn bàbá wa Bọ́lá Ìgè wá akínyín, iwájú tẹ́ ẹ dojúkọ lóhùn àjẹkù dá àwọ̀ ẹ̀yìn tẹ́ fi sílẹ̀ náà ní àní bàjẹ́. Ibi tẹ́ ẹ gbé dé, àwọn bàbá Akíntóyè náà ti pick láti ibẹ̀. Àwọn ọmọ alálùbáríkà kọ̀ọ̀kan dẹ̀ ti dìde látòrí olóyè Sunday Ìgbòho Òòṣà lórí Yorùbá Wuyì àtàwọn tó kù. Àwa náà ti dìde pé àwọn people ìwọ̀n ń ṣẹni téèyàn ń bá gbé, kéèyàn tó lè sọ pé òun ń dúró èèyàn tó máa wá funny ní wípé màá fẹ́ kẹ́ wo fídíò yẹn tẹ́ wà lórí YouTube. Tẹ́ bá wá rí, tẹ́ bá rí, tẹ́ bá access nínú fídíò yẹn, ẹ lè bá mi kọ sí comment section. But a dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ẹ̀yin bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Akíntóyè, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Bọ́lá Ìgè, kọ́kọ́ sọ ọ̀rọ̀ ká ṣe wá play ọmọ àlè yẹn, bí ọmọ àlè ní kí pé àbọ̀ ọmọ ẹran. Bàbá mi, ẹ sọ̀rọ̀.
Àwọn kan jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́, tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún ọ̀pọ̀lọpọ̀ wọn. Wọ́n ti bá ọkàn wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run, by 2000 AD, òmìnira máa dé fúnlẹ̀ káàrọ̀ òjìrè. Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣin
Lọ́hùn gbogbo àwọn ṣàlẹ̀ Yorùbá.
Amúwadé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire mọ́.
Ẹ̀yin òkú ọ̀run wa, ẹ dìde o.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí, àwọn tí ọ̀rọ̀ òye
Aláfẹ́ dógún lẹ̀.
Wọ́n máa kù bí egbére.
Wọn náà ni.
Lójú àwọn egbére tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nú ẹ̀gbin, nú ìyà, nú ìrẹ́jẹ. A bá sì fojú wo, kì í ṣe àwa Yorùbá nìkan nìyà ń jẹ ní Nàìjíríà. Bí Yorùbá ti bọ̀, wọ́n wí, wọ́n ní àrùn tó ń ṣe ogójì náà ló ń ṣọ̀ọ́dúnrún. Ohun tó ń ṣe Abọ́yadé ńkọ́ o? Ìyà tó ń jẹ Ṣógbẹ̀yìn l'Abẹ́òkúta ńkọ́?
Ẹ bá wa parí ẹ̀.
Òun náà ló ń jẹ súlè ní Kòǹtàgòrà. Ebi tó bá ń pa bàbá múà ní Adó Èkìtì kọ́, tí ó yàtọ̀ sí èyí tó ń pa Ìkejìkú ní Abakaliki. Nígbà tí mo sọ Ìkejìkú ní ìsìn, mo wá rántí tí wọ́n láyé ló ń jẹ́ kí n rántí o. Nígbà tí a wà ní Óbúgà, ẹ̀yin náà àti gbọ́, olóyè Akíntọ́lá ló ń pe ọ́gà ní Óbúgà. Ó wá polongo ẹgbẹ́ NNDP lẹ́sà òkè ló ń bi ọjà wa ẹkẹ tó bá ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè bẹ̀sì. Ilé àwọn Ìkejìkú lù. Ṣé mọ̀ àwa náà ṣe action group àti NCNC, àwa ní ọ̀gá àgbà yẹn ló bá kúkú mú Ìgè àti Chukwu ló bá pa pọ̀ lórí ilé àwọn Ìkejìkú. Mi mọ̀ bóyá Bọ́lájí wà ní. Tí Bọ́lájí bá wà ní, kó gbọ́ ilé yìí o, torí tó bá di ọ̀rẹ́ mi á sọ fún ẹ. Chief Akíntọ́lá ó lọ sí òde, ló wá ní wọ́n máa sọ men of integrity, men of integrity, bẹ́ẹ̀ làwọn kan wà ní tí wọ́n integrity o. Bọ́lájí, ṣé o ti gbọ́? Ṣùgbọ́n yẹn Àkúrẹ́, ìlú àwọn olú àti Fáṣọ̀rántì lélẹ̀ ìṣẹ̀lẹ̀. Chief Akíntọ́lá ló ń ṣe campaign. Gbogbo ẹni ọmọ òsì kó lọ́wọ́ sókè o. Gbogbo wọn lọ́wọ́ sókè. Gbogbo ẹni ọmọ òsì kó lọ́wọ́ sókè. Gbogbo wọn. Ọ̀wọ̀ ni mo ti ń bọ̀ ní mo rí ẹni ajá sí.
Jẹ́ àwọn ẹ àwọn bàbá wa yìí, ẹ wo bí wọ́n ṣe sọ̀rọ̀, everybody rẹ́rìn. Àwọn olórí tí wọn ò lè sọ̀rọ̀ kéèyàn rẹ́rìn. They only get happy nígbà tí àwọn ọmọ tí wọ́n bá ń pa èèyàn. Ẹ wo bí bàbá Bọ́lá Ìgè, a judge, bí wọ́n ṣe ń crack joke. Ẹ wo bí everybody ṣe ń rẹ́rìn, ẹ wo bí everybody ṣe ń dùn. Ẹ̀yà wa ò jọra wa rárá, ìṣe wa ò jọra wa, àṣà wa ò jọra wa, a kì í ṣe nǹkan kan náà. Kí n tó wá tún nǹkan tó bàbá Bọ́lá Ìgè ń sọ, because ẹni ọmọ sí kó káwọ́ sókè, àwọn èèyàn ò gbọ́ nǹkan yẹn dáadáa. Màá padà tú fún yín. Ẹ wá bá wa wò ó, ẹ wò ó tó ń ṣẹlẹ̀. Ah!
Like the proverbial vampire, Umar, also known as Oro, confessed to sucking the blood of his victims after killing them, particularly when ransom is not paid.
Eh, na harbe su nikan lashi jinin su, duk wanda na harba zan lashi jinin shi.
I have killed at least 10 persons. I don't spare my victims. Anyone who dares me, I kill them. And if they fail to pay ransom for any of my victims, I personally kill them and make sure I drink their blood. All my gang members are loyal to me. No one dares question my authority. We are all in the bush.
A zan ji ba daɗi, kuma daga wannan na ɗauki alƙawari na daina.
With glee, Umar and his lieutenant showcased their dexterity in stripping and assembling rifles. He and his gang
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fọlọ́run bá bẹ̀ yín. Nínú fídíò ẹ̀ yẹn, bí ó ṣe jẹ́ long video yẹn, àwọn kíni kan tẹ́ rí mú níbẹ̀? Ẹ rí i pé aríbọn yọ̀ ni. Èmi á sọ àwọn nǹkan tẹ̀mí rí mú, àwọn nǹkan tẹ̀yìn náà bá rí mú. Fídíò yẹn, ẹ máa mo mọ̀ gbé síbẹ̀ kẹ́ máa wò ó ni o. Mo mọ̀ mute ẹ̀ kẹ́ máa wò ó. So ẹ lè máa kọ sí comment section àwọn nǹkan tójú yín kàn, àwọn nǹkan tójú yín rí ń bẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ máa wò ó dáadáa.
Can you imagine? Bọ̀bọ́ tẹ̀ ń wò yìí á tó ọmọ ọdún mélòó? Iye ọmọ ọdún tẹ̀yìn bá mi kọ bọ̀bọ́ yìí máa tó, ẹ bá mi kọ sí comment section. Àjọ ń share opinion ni o. Èmi kọ́kọ́, nǹkan tó mi kọ́kọ́ wò ní age, wípé máa tó ọmọ ọdún mélòó. Number two ni pé ọdún wo ló ti wà ní inú igbó? Aṣá àti serve, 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 serve kó tó di commandant. Commandant ni. So ọdún wo ló ti wà nínú igbó tó ti serve lọ́dọ̀ àwọn abẹ́ àwọn ọ̀gá kan kó tó wá ya iṣẹ́ fún, kóun náà tó wá di commandant, tó ní òun ní ó lá assistant, assistant ló jókòó ti lẹ́gbẹ̀ẹ́ yẹn. Lẹ́yìn assistant, ó láwọn group tiẹ̀. Báwo ló ṣe kó àwọn groups yẹn jọ? Ìgbà wo ló ti bẹ̀rẹ̀ sí ní jíyàn gbé? Tó mọ̀ pé gradually by gradually ni. Ìgbà wo ló ti bẹ̀rẹ̀ sí ní jíyàn gbé pẹ̀lú èjì ẹ̀ yẹn? Then nígbà wo ló bẹ̀rẹ̀ sí ní pa èèyàn? Ìgbà ló bẹ̀rẹ̀ sí ní láyà láti máa pa èèyàn? Tó ti mọ̀yán pa láti kékeré ni? Tó jogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá ẹ̀ ni? But how come tó sọ wípé òun ò kí ń spare àwọn tó ń bá mú tòun? Ó lóun ò kí ń fi wọ́n sílẹ̀. Ẹni tó ń bá ti mú awó lọ ni. Ó láwọn àwọn tó wà ní abẹ́ òun, àwọn ọmọ iṣẹ́ òun, wọ́n loyal sí òun to the core and nobody dare challenge him. Àwọn kan tẹ́mi rí bẹ́ẹ̀ ni ó tẹ́mi ṣe fi fídíò epo wà lẹ́gbẹ̀ẹ́ mi kẹ́ máa wò. Lẹ́yìn yẹn, ìgbà wo ló wá wò wípé àwọn tóun ń pa yìí, kóun má máa waste wọn dànù, kóun máa mu ẹ̀jẹ̀ wọn? Ìgbà wo lóògùn débẹ̀ ìbí kó lè má máa waste wọn o, kó máa gbẹ́jẹ̀ wọn mu? Àwọn nǹkan tẹ́yìn náà bá ń rí bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yẹn lẹ́gbẹ̀ẹ́ mi, kí wọ́n bá kọ sí comment section. Ta ló sọ fún pé ó máa ń mu ẹ̀jẹ̀ èèyàn? Ẹ̀jẹ̀ èèyàn tó ń mu, kí ló fi ń ṣe? Tó bá yẹ pé kó lè bá a ní, kó lè bá a sanra ni, àbí kó lè bá a bí ó nídìí ẹ̀jẹ̀, because ó lùkù bí ẹni tó nídìí ògùn ẹ̀jẹ̀, bí ó wò pé blood tonic ni kóun fi wọ́n ṣe. Mélòó ló mu? Ó lóun ti pa ju 10 lọ. Tóun ti mú ẹ, àwọn tó ti, ó ti mú ju ẹ̀jẹ̀ èèyàn 10 lọ. Àwọn mélòó ló ti padà nù? Then kábíyèsí Ọlọ́run, ibo ló ti rí ìbọn tó wà lọ́wọ́ ẹ̀? Ibo ló ti rí ìbọn tó wà lọ́wọ́ ẹ̀? Ta ló kù fún? Èló náà rà bọ́n yẹn yọ kan? Látìgbà tó ti ń gbowó lọ́wọ́ àwọn èèyàn tó láwọn, ó láwọn pọ̀ nínú igbó Nàìjíríà, tó ti ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, kí ni tó fowó yẹn ṣe? Kí ló dé pé inú igbó ló ń gbé tí ò lè gbá àárín ìlú? Torí àwọn ọ̀bọ tó wà lọ́wọ́ yẹn, tó wà lọ́wọ́ wọn yẹn, owó ìbọn yẹn ó tó kọ́ ilé ní ẹlẹ́gbẹ́kẹ́jẹ́bú ṣe bó ṣe mọ ẹlẹ́wà ṣàpọ̀n. Àbí mi mọ̀ bóyá question tí mò ń béèrè, bóyá ẹ̀ ń rò lọ́kàn yín, because when this video was sent to me, I'm like, ara mi ìrírí arójú ológbò látẹ̀. Then àṣemánà ni wọ́n. Even though I am not supporting nǹkan táwọn ọmọ Dúpẹ́ Onítìrí lọ ṣe, we all see them bí wọ́n ṣe ń fi ẹpọ̀n wọn fà wọ́n, tí wọ́n ń nà wọ́n nàkúnà. Kí lẹ rí tí àwọn security ń bẹ́lẹ̀ ṣe? Ọmọlúàbí no ẹ kí ni ẹ máa wo fídíò yẹn dáadáa. Kí lẹ rí tí àwọn Nigeria security Àwọn tó wà lára níbẹ̀, kí lẹ́rìí tẹ́gbọ̀dì ń ṣe? Wọ́n jọ ń rẹ́rìn. Àwọn ń rẹ́rìn, òun náà ń rẹ́rìn, gbogbo wọn jọ ń rẹ́rìn. Ẹ jọ, kí ló pa wọ́n lẹ́rìn? Because fídíò yìí ó kéré lóòótọ́ bẹ́ẹ̀, bóyá kéré yẹn, lot of questions ló wà níbẹ̀. Mo bá tẹ̀mí rí lèmi ń sọ ìmọ̀ pé iná máa rá àwọn kọ̀ọ̀kan tẹ́yìn náà máa padà sọ. Kí ni tó ń pa gbogbo wọn lẹ́rìn? Kí ló ti gbogbo wọn rẹ́rìn? Ẹ máa dúró ìgbà tí táwọn ọmọ Dúpẹ́ Onítìrí jẹ, àwọn àmì Haúsá ló ṣe dàmbúrò ọbẹ Yorùbá ní ẹsẹ gbogbo ọbẹ tó ń nà wọ́n nàkúnà náà. Eléyìí tó confess confidently, comfortably, ó jẹ́wọ́ pé àwọn tó ń bá mú òun kì í fi wọ́n sílẹ̀ o, ó máa pa wọ́n, ó dẹ̀ máa mú ẹ̀jẹ̀ wọn ni. Vampire. No, ṣé mo get it right ṣá? Vampire, vampire caught in Nigeria. Ta ló máa bí? Ta ló máa mú? Ta ló máa béèrè lọ́wọ́ ẹ̀? Àṣẹ̀mánà ni. Tó bá yẹ pé tí ń rọwọ́ ìgbà tí ìgbárùn, ìsanjú, ìgbájú lọ́tún lọ́sì, tó bá yẹ pé ó ti mọ̀ pé bọ́n ṣe mú òun yẹn, àwọ̀ òun ń lọ ni. Òfin Nàìjíríà o, ẹni tẹ́ bá ti mú o, bẹ́ẹ̀ ṣe máa ọmọ Dúpẹ́ Onítìrí o, tí wọ́n lọ fẹ́ gba kí lorúkọ ẹ̀ o, tírísì o, wọ́n kó wọn lọ sẹ́wọ̀n o. Ẹni tẹ́ bá ti mú pípọ̀ ṣerú nǹkan báyìí, ẹ lọ pa. Ẹ rí i pé kò ní máa rẹ́rìn tó rìn yẹn, ṣùgbọ́n ẹ̀kan ẹ balẹ̀, ọkàn ẹ balẹ̀ wípé kò sí ní tó máa ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí. Wọ́n á tún fi í lẹ̀, á tún darapọ̀ mọ́ àwọn èèyàn nínú Nàìjíríà. Tó ní kálukú bá ti ń sùn, ẹ má díjú méjèèjì o. Àríbọn yòó ni ẹ pé ó gbébọn yẹn sókè báyìí. Ẹgbẹ́ tí màá kọ́ sọ pé wèrè níbẹ̀, Yorùbá gan wà níbẹ̀. Wọn ò bí Yorùbá yẹn rí kó fọwọ́ tó ń bá bí da kó fọwọ́ kàn pàtó kí n ṣe àwọn tí n ṣe àwọn Dúpẹ́ Onítìrí tí kì í dẹ̀ ń ṣe àwọn tó ń pariwo Yorùbá nation, even though pé àwọn ò fa wàhálà, àgbàjọba, àgbàgbà, àgbàwo, but yet wọ́n ń dúnkokò mọ́ wa. Ṣẹ́rí tí wọ́n ẹ̀yin bàbá wa, ẹ bẹ́ẹ̀ ti rí ajá mọ̀mọ́ tiẹ̀ fún lọ́mú, ó mọ tèkù ọ̀yá bù lẹ́yìn ṣán. Ó ga o. Òun ni bàbá wa Bọ́lá Ìgè. Ẹja wa gbọ́ tí wọ́n ń sìn. Ká mú bàbá Bọ́lá Ìgè kí wọ́n analyse kó tó bàbá Bọ́lá Ìgè tí wọ́n ń sọ. Káàdì mi àtàtà, àwọn bàbá alálùbáríkà, àwọn bàbá dáadáa, àwọn bàbá tí ò ní ṣòfò, bàbá tí ò ní dààmú, tí wọn ò ní pasán, tí wọn ò ní rasán, tí wọn ò ní pòfo, tí wọn ò ní ròfo. Àwọn tó yẹ pé ọjọ́ alẹ́ wọn, ọjọ́ àárọ̀ wọn, ọjọ́ ọ̀sán wọn, gbogbo ẹ̀ ló dáa. Tó yẹ pé ibi tó ń kọjú sí báyìí, tó bá rí àwọn bàbá bàbá wọn tí wọ́n ti ń sọ pé kí Yorùbá gba òmìnira ti pẹ́, tó bá jọ pàdé, wọn máa wẹ́kọ̀ mara wọn ni. Kọ́lọ́n bá wa fọ̀hún kẹ́ bàbá Bọ́lá Ìgè. Àwọn bàbá Akíntóyè tó wà láyé, Ọlọ́run má kánjú pa wọn, má pa wá náà, pa wá nípa pupa. Mo tí wọn ṣe lè fẹ́ Yorùbá nation ni wọn ò lè fẹ́ o.
Àwọn kan jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti bá ọkàn wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run, by 2000 AD, òmìnira máa dé fúnlẹ̀ káàárọ̀ òjìrè.
Àtẹ́wọ́ yìí dáa, ẹ bá wa pa àtẹ́wọ́. Ṣé wàá rí nísìsiyìí pé kì í ṣe bàbá kí pé ìsín tí bàbá wa Sunday Ìgbòho, Yorùbá Wuyì Akálòlò àti ẹ̀yin àtèmi táwa ń pariwo èyí ní Yorùbá nation, àwọn èèyàn ti ń pariwo ẹ̀. Kó máa hàn sí yín pé àwọn èèyàn, àwọn bàbá wa, wọ́n ti ń pariwo ẹ̀ tipẹ́. Káwọn bàbá Bọ́lá Ìgè kan tó filẹ̀ ṣaṣọ búra, kan tó kù láyé náà ti ń pariwo pé Yorùbá nation la fẹ́, kí òmìnira kó dé bá ilẹ̀ Yorùbá.
Wọ́n ní àwọn ọmọ wa tí wọ́n ti bá ọkàn wọn dá májẹ̀mú, tí wọ́n níṣẹ́ gidi lọ́wọ́. Many of us la mọ̀ àwọn tó ń lówó Amẹ́ríkà, London, China, tí wọ́n ti forí jágbó, forí jájù, tí wọ́n ti make owó, tí wọ́n fẹ́ lọ sílẹ̀ bàbá wọn, tí wọ́n àwọn ìmọ̀rù yìí ò ní jẹ́ kán wá. Àwọn ìmọ̀rù yìí, wọn ò ní jẹ́ kán yọjú o. Wọ́n bá yọjú pẹ́rẹ́, ẹ̀rù ń bo oníkàlùkù. Wọ́n ti ní lọ́kàn pé year 2000, òmìnira máa dé bálẹ̀ Yorùbá. Wọ́n tó gbẹ̀mí lẹ́nu bàbá.
Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣin á mú wa dé ilẹ̀ tuntun náà.
Àṣẹ. Àṣẹ. Ẹ bá wa ṣe àṣẹ. Ẹ gbọ́ bàbá, wọn ò gbàdúrà pé Ọlọ́run Jésù Kristi. Ẹ má ṣì mí gbọ́. If you are a Christian, continue praying in your Christian way. I don't discriminate. Be yourself. Bàbá wa ò gbàdúrà lórúkọ Ànábì Muhammadu. Ẹ má ṣì mí gbọ́. If you are a Muslim, be your Muslim. Enjoy your life with your Muhammadu. Just be a peaceful, caring, humble and love-hearted person. Believe in humanity before religion. Ọlọ́run àwọn bàbá wa tó ti lọ làwọn báyìí fi ṣàdúrà. You can see how dedicated he is, àbí he was. Ẹ bá bàbá yìí, wọ́n dedicate ayé wọn fún ilẹ̀ Yorùbá ni. They pray in the name of their own ancestral God, Elédùmarè. Even though people are saying we should not call him God, we should not call the creator God as Elédùmarè, ọba olódù tó mọ àrè, ọba olódù tó mọ àrè tí kì í gbàre fẹ́lẹ́bì. Ẹ bá wa ṣàṣẹ. Ọ̀rọ̀ yẹn máa tọ̀sí yín. Ẹ̀yà sà.
Níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire mọ́.
Àṣẹ o.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí, àwọn tí ọ̀rọ̀ òye, wọ́n á máa kù bí egbére.
Ṣé ọ̀rọ̀ tí bàbá wa sọ yìí ṣóòótọ́ kọ́ ni? Bàbá Akíntóyè ń pariwo ilẹ̀ ìlérí ta fẹ́ lọ, ilẹ̀ tuntun olómìnira ta fẹ́ lọ yìí, tí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ń kùn, tí Yorùbá Wuyì ń kùn, tí gbogbo everybody ń pariwo, tá à ń sọ pé a fẹ́ gba ilẹ̀ òmìnira àti ẹ̀kún, àwa ń pariwo àtẹ̀wọ́n kàn ṣe lábẹ́rẹ́ bàtà tó yà bọ́ta pé a fẹ́ gba ilẹ̀ wa. Ṣe pé àwọn tó ń jáde ń sìn tí wọ́n ń takò wá kò kí ń ṣèsìn ló ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. I am very sure pé àwọn bàbá wọn ni wọ́n ń kùn bí egbére ní ayé bàbá Bọ́lá Ìgè yìí. Àwọn ọmọ tí wọ́n ń kùn nísìn bí egbére, tí wọ́n ń sunkún bí egbére, àwọn bàbá wọn ni wọ́n ń sunkún láyé àwọn Bọ́lá Ìgè. Kí àwọn ọmọ wọn má bàa sunkún sí etí àwọn ọmọ tiwa nígbà tó bá tún dìde fún òmìnira nígbà yẹn, nígbà tó bá tún bọ̀. Àṣẹ ní káwa pawọ́pọ̀ nísìn, ká ṣe ra wa lóṣooṣù ọ̀wọ̀, ká dúró ní ẹyọ kan, ká gbà pé self determination ò kì í ṣe crime. A gbọ́dọ̀ dé ilẹ̀ lérí láyọ̀ àtàláfíà ni. Sílẹ̀ lérí yẹn wùn yín torí ohun èmi o, mi mọ̀ bí yóò wùn ẹ̀yin. Elédùmarè, Ọlọ́run àwọn bàbá bàbá wa tó ti lọ, kó ṣàánú wa, kó gbé wa délẹ̀ lérí láyọ̀ àtàláfíà, káwọn òmòwù èrè yìí má pa wá tán o. Àwọn mujẹmujẹ ẹ̀jẹ̀ ló ń fi ń ṣomi mu. Mi ò kàn gbọ́rọ̀ eléyìí rí. Ẹgbẹ́ pọ́n ń gbìyànjú, wọ́n ń pààyàn lóòótọ́ ni, ṣùgbọ́n mi tún ti gbọ́ pé àwọn ń gbé ẹ̀jẹ̀ wọn, àwọn ń mú kó má bàa waste. Táwọn family bá ti rí, tí wọ́n bá ti rí owó òtúnṣílẹ̀ san, ransom tí wọ́n bá ti rí san báyìí, àwọn máa gbé ẹ̀jẹ̀ wọn, àwọn máa mú ni. Ah, mi ò máa tún gbọ́rọ̀ eléyìí rí o.
Lójú àwọn egbére tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nú ẹ̀gbin, nú ìyà, nú ìrẹ́jẹ. A bá sì fojú wo, kì í ṣe àwa Yorùbá nìkan nìyà ń jẹ ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Bí Yorùbá ti bọ̀, wọ́n wí, wọ́n ní àrùn tó ń ṣe ogójì náà ló ń
Ló ṣọ̀ọ́dúnrún.
Ohun tó ń ṣe Abọ́yadé ńkọ́?
Gbogbo ọlọ́yà ló ń ṣe.
Ìyà tó ń jẹ Ṣógbẹ̀yìn l'Abẹ́òkúta ńkọ́? Òun náà ló ń jẹ Súlè ní Kòǹtàgòrà.
Àtẹ́wọ́ fáwọn bàbá yìí. Ẹ wo ẹwà èdè wa, ẹ wo bí Yorùbá ṣe ní ẹwà, ẹ wo èdè yẹn, ẹ wo bí wọ́n ṣe ń yí àwọn ọ̀rọ̀ yẹn ní ẹ̀gúsí. Ìyà tó ń jẹ Súlè ní kinní kan, ìyà tó ń jẹ Sógbẹ̀yìn lábẹ́òkúta ló ń jẹ Súlè ní Kàtàngórá. Definition wọ́n kàn sọ wípé everybody níyà yẹn ń jẹ ní Nàìjíríà. Ẹ wo bí wọ́n ṣe yí ẹwà èdè yẹn. Àrùn tó ń ṣe 40 ló ń ṣe 300. Ohun tó ń ṣe Abọ́yadé, gbogbo ọlọ́yà ló ń ṣe. Ah! No, Yorùbá àti dájú láṣà, lédè, níṣe, ní everything. We are rich in everything, culture, heritage, gbogbo ẹ̀ láti rich. Eléyìí náà ló ń dun àwọn wèrè yìí. Wọ́n ṣe fẹ́ pa ilẹ̀ Yorùbá run, kọ́lọ̀ má gbà fún wọn lókù. Ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá yìí lẹ́ẹ̀kan sí. God bless you, bàbá wa. May your soul rest in peace. May you find favour níwájú Elédùmarè tó dá yín. Èèyàn kí mọ̀rin kórí má mi o. Gbogbo àṣìṣe yín, àmọ̀ṣe yín, kí Elédùmarè kó bá wa ṣàforíjì fún yín. Kẹ́ pàdé àwọn olólùfẹ́ yín, àwọn bàbá bàbá yín tó ti lọ ní ọgbà ìtẹ̀rọ̀. Kẹ́ wá ṣe meeting, ẹ pera yín sí meeting, ẹ pé bíríkótó, ẹ pé bíríkótó. Ìyà ti fẹ́ jẹ wá pa nílẹ̀ Yorùbá, wọ́n ti fẹ́ pa wá tán. Iwájú tẹ́ ẹ kọjú sí, Ọlọ́run Elédùmarè ti jẹ́ kó da. Ẹ̀yìn tẹ́ ẹ fi sílẹ̀ yìí, wọ́n ti fẹ́ pa ẹ̀yìn run o. Ẹ̀yìn ti fẹ́ tán o. Kódà ìyà tó ń jẹ ọmọ Yorùbá nísìn, lẹ́yìn tẹ́ fi sílẹ̀, back pain medicine ò lè rán, anti-ache medicine kò lè rán. Ojú everybody ti ń bó. Ẹ ṣàánú wa, ẹ pè meeting. Àwọn bàbá Awólọ́wọ̀ tán ti lọ, gbogbo yín, ẹ pera yín jọ báyìí, ẹ pera yín jọ, ẹ bójú wẹ̀yìn. Gbogbo òrìṣà ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, gbogbo everything, everything, anything ilẹ̀ Yorùbá. Ẹ àmọ̀ pé iná lẹ̀ dìde tẹ̀ ń wọnú àwọn èèyàn o. Tẹ́fì tó máa ti fẹ́ mi pé màá dìde, màá máa ṣe tí mò ń ṣe, màá jiyàn. Yet we still need you. Ẹ bá wa dìde, ẹ gbà wá. Ẹ má jà kú àkúrun, ẹ má jà kákú tán o. Ẹ̀yin tí yín náà lélẹ́yìí o làwa yìí, ẹ má jẹ́ kán pa wá tán. Èèyàn mu ẹ̀jẹ̀. Ah.
Ebi tó bá ń pa bàbá Fúlàní ní Adó Èkìtì ńkọ́? Ṣó yàtọ̀ sí èyí tó ń pa Ìkèchukwu ní Abakaliki? Mo sọ Ìkèchukwu ní.
Ebi tó ń pa bàbá Haruna lẹ́kìtì ó yàtọ̀, ṣé kò yàtọ̀ sí tó pa Ìkèchukwu ní Abakaliki? Wàhálà àwọn bàbá yìí, àtẹ́wọ́lẹ̀ kan sí fáwọn bàbá yìí. Bàbá yìí ṣe gan. God bless you, bàbá mi. Oh, we love you of your blessed memory. Wọ́n ní dídùn dídùn nírántí olódodo. A máa rántí yín nínú dídùn dídùn, a máa sọ̀rọ̀ yín ní dídùn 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 dídùn, a máa rántí olódodo, a máa sọ̀rọ̀ yín ní dídùn dídùn ni. Ẹ sọ̀rọ̀ sà, ẹ jẹ́ ààrẹ mi o.
Ìfàlàyé ló ń jẹ́ kí rántí o.
Ṣí Fálàyé, ọlọ́mọ wa kẹ́ Fálàyé, bàbá Fálàyé náà.
Ẹ̀yin náà àti gbọ́, olóyè Akíntọ́lá ló ń pe ọ̀gá ní Óbúgà. Ó wá polongo ẹgbẹ́ NNDP lẹ́sà òkè ló wá níbi ọjà wa, ẹ̀kẹ́ tó bá ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè bẹ̀sì. Ilé àwọn Ìkejì kúrú. Ṣé mọ̀ àwọn táyì ṣe action group àti NCNC, àwa ní ọ̀gá àgbà yẹn ló bá kúkú mú Ìgè àti Chukwu ló bá pa á pọ̀.
Ẹ jọ, kí lè rí kọ́nà ọ̀rọ̀ yẹn? Gbogbo ẹ̀yin tẹ̀ ń kú fólóṣèlú, ṣe rí nísìn Action Group, UPGA, wọ́n jẹ́ kó yé gbogbo wa wípé Àwọn kì í ṣọ̀tá ara wọn. Abẹ́ gẹ̀ẹ́tì mẹ́yìn, àwọn tó ń ṣe ọ́pùgà, tó ń ṣe kinní kan, tó ń ṣe kinní kan, tó padà pé Ìkèṣukú Ìgèṣukú, wọ́n jẹ́ kó yé wa pé àwọn yìí ṣọ̀tá ara wọn. Ọmọ Yorùbá mi lè sọ àwọn tì sí o. Ọ̀rọ̀ ọwọ́ mi bọ̀ rínú mi dẹ́mọ́ mo wà. Ṣótán yín, ẹ̀yin tẹ̀ ń para yín fọlọ́ṣèlú, ẹ bá mi share ìkó, share fídíò ìkó kàn wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí download Tap Tap Send, ẹ lọ bá mi download Tap Tap Send, kẹ́ fi send owó káàkiri àgbáyé. TAPTAP SEND app tẹ̀lé fi send owó káàkiri gbogbo àgbáyé ni. Lẹ́yìn yẹn, ẹ fi promo code mi, orúkọ mi, ẹ má fi Yorùbá wòye sí o. Ẹ lo Abiola TTS, ABIOLA TTS. Iye tá à ń ṣe owó kò sí ẹlẹ́gbẹ́ ní anywhere, trust me, kò sí ẹlẹ́gbẹ́. Owó wa ti lé ní 1,400 as of ení May 7 tí mo bá yín sọ̀rọ̀. Over 1,400 ni wọ́n ṣe owó lánàá six. So ẹ máa wò tó bá ṣe à ń ṣe pounds, à ń ṣe euro, à ń ṣe yémi, à ń ṣe Dutch. Ilé àwọn Ìgèṣukú, ẹ jẹ́ ká wá rẹ́rìn dáadáa.
Mi mọ̀ bóyá Bọ́lájí wà níbí.
Bọ́lájí.
Bọ́lájí bá wà ní kó gbọ́ eléyìí.
Ẹni tó ń jẹ́ Bọ́lájí, ẹ bá náwó sókè.
Chief Akíntọ́lá ó lọ sí òde.
Bàkíntọ́lá ló bá wa káwọn náà.
Ló wá ní.
Akíntọ́lá takú.
Wọ́n máa sọ men of integrity, men of integrity, bẹ́ẹ̀ làwọn kan wà ní tí wọ́n integrity o. Bọ́lájí ṣe o ti gbọ́ ṣùgbọ́n yẹn.
Mélòó ni integrity? Mélòó ni integrity? Àwọn kan wà bí tí wọ́n integrity o. Ẹ̀yin bàbá yìí, gbogbo yín pátápátá, may your soul rest in peace. Agbára olóṣùgbọ́n ẹ bá wa abóyá mọ́ bójú, ẹ bá wa bójú ẹ̀ǹkẹ́ wà àwọn ọmọ yín, àwọn mùjẹ̀mùjẹ̀ ti wọlé o.
Àkúrẹ́, ìlú àwọn olú àti Fáṣọ̀rántì lélẹ̀ ìṣẹ̀lẹ̀.
Ah, bàbá Fáṣọ̀rántì.
Ló ń ṣe campaign.
Chief Akíntọ́lá.
Gbogbo ẹni ọmọ òsì kó nawọ́ sókè o. Gbogbo wọn nawọ́ sókè. Gbogbo ẹni ọmọ òsì kó nawọ́ sókè. Gbogbo wọn. Ọ̀wọ̀ ni mo ti ń bọ̀ ní mo rẹ́ ní ẹjọ́ sí. Àwọn kan jẹ́.
Ẹ jọ, ẹ bá wa pàtẹ́wọ́ fún bàbá yìí. Ǹjẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ mẹ́yẹn? Many people gbọ́. Màá tún tún sí mẹ́yìn. Àkúrẹ́ ló ti ṣẹlẹ̀, because tí mo bá tún mẹ́yìn sí mẹ́yìn ni pé èmi fúnra mi mo listen síbẹ̀ yẹn tó four or five times. Ẹ wò tátìsì olóṣèlú fi ń polówó òṣèlú. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kan sí ibẹ̀ yẹn, ká gbọ́ yẹn. Ó fọ́ ni bẹ́ẹ̀, ká gbọ́ bẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí. Bá mi.
Ìlú àwọn olú àti Fáṣọ̀rántì lélẹ̀ ìṣẹ̀lẹ̀.
Olúfàlàyé àti Fáṣọ̀rántì.
Chief Akíntọ́lá ló ń ṣe campaign. Gbogbo ẹni ọmọ òsì kó nawọ́ sókè o. Gbogbo wọn nawọ́ sókè. Gbogbo ẹni ọmọ òsì kó nawọ́ sókè. Gbogbo wọn. Ọ̀wọ̀ ni mo ti ń bọ̀ ní mo rẹ́ ní ẹjọ́ sí.
Campaign tactics nìyẹn. Ìlú àwọn bàbá Olúfàlàyé àti Fáṣọ̀rántì tó láwọn ìlú wọn ní Chief Akíntọ́lá ti lọ campaign. Wọ́n wá sọ fáwọn èèyàn pé gbogbo ẹni ọmọ, gbogbo ẹni tọ́mọ máa sin, gbogbo ẹni ọmọ òsín kó nawọ́ sókè o. Everybody nawọ́ sókè. Gbogbo ẹni ọmọ òsín kó nawọ́ sókè o. Everybody nawọ́ sókè. Wọ́n wá ní Ọ̀wọ̀ ni mo ti ń bọ̀, mo rẹ́ni ajá sin. Tádé ni ajá sin? Ajá sin, bàbá ajá sin. Ẹ pé àwọn bàbá wa yìí, wọ́n ní làákàyè. Ẹ rí ẹwà èdè ajá sin. Àwọn kan sọ pé àwọn rẹ́ni tí ajá sin, gbogbo ẹni tó mọ ẹ mọ̀, you will feel relaxed the way they crack their jokes. Ẹ wọ̀ gan bóyá pààyàn lẹ́rìn, ọ̀rọ̀ tó dùn mọ́yàn, ó dùn mọ́ wọn, ìmọ̀ràn yóò ṣe é gbọ́ létí. Gbogbo ẹni ọmọ òsín kó nawọ́ sókè o. Ní comment section, gbogbo ẹni ọmọ òsín kó nawọ́ sókè o. Èmi nawọ́ sókè o, ẹ̀yin ńkọ́? Ọlọ́wọ́ làwọn tí ń bọ̀, àwọn rẹ́ni ajá sin. Ẹ̀yin ẹ ti ráyè wa lóde, ẹ ti rí mòórù mùjẹmùjẹ, mòórù mùjẹmùjẹ nìyí o.
Wọ́n tó ń bá pa àwọn victim tó máa mẹ̀jẹ̀ wọn yìí, àní ṣe àgbákò. Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí ni mo ń jẹ́. In case you are seeing me for the first time, ah, I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ iye olóyè tí ò pé méjì, Àbẹ̀ní ọmọ òṣèré pààrọ̀ bẹ́ẹ̀ yóò pààrọ̀ tiwa yóò déwájú federal government. Ṣé ká continue, ká sì máa dúró pẹ̀lú àwọn people yìí, tàbí ká pawọ́pọ̀ ká gba ilẹ̀ wa, ká ṣe self determination tí wọ́n ní kò kì í ṣe crime, ká gba ilẹ̀ wa, kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, kán yéé pa wá mọ́, kán yéé jí wa gbé, ká dá dúró, àwọn àlùmọ́ọ́nì wa ká lè rí lò, kí àwọn ọmọ tiwa, àwọn ọmọ wa kọ́ má lọ sílùú òyìnbó lọ ṣe ẹrú báwa ṣe ń ṣe ẹrú, báwa ṣe ń dààmú káàkiri, tá a fọ́n káàkiri everywhere, kó má rí bẹ́ẹ̀. Ẹ wo Niger Republic nísìn, wọ́n ń lo àlùmọ́ọ́nì wọn. Ṣẹ̀dẹ̀ fẹ́ gbọ́? Tẹ́ ẹ̀ bá mọ̀, àsọtẹ́lẹ̀ ti wà wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ táà ṣe wá ń ṣẹrú níbi bíi, wọ́n láwọn ará bíi náà wọ́n padà wá ṣẹrú nílẹ̀ wa. Àwọn dẹ̀ ti sáré gbọ́n sí ẹ pé gbogbo wọn sìn, wọ́n ti wá sílẹ̀ Yorùbá, àbí wọ́n ti wá sí ọ̀dọ̀ àwa aláwọ̀ dúdú, because they are so brave, they are brilliant, they are not too greedy. Wọ́n ti ń pètò àrọ́mọdọ́mọ wọn. Ṣe bọ́tà Amẹ́ríkà sọ fún pé àwọn ní epo kìíní kan years, wọ́n ti ń plan àti ṣe mọ́tò tí ò ní lo epo. We can do it nílẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, a ní àwọn ọmọ tí wọ́n ní làákàyè, tí wọ́n ní ọpọlọ, a ní àwọn ọmọ tí wọ́n lè ṣe ní ilẹ̀ wa. A ní àwọn ọmọ àlùbáríkà tí wọ́n ka, tí wọ́n ṣò. Many talents ló ń waste, tó jẹ́ talent àwọn ọmọ Yorùbá. Many talents ló ń sọnù. We have talented children. Àwọn ọmọ yìí ní ẹ lọ sí most hospital nílùú àwọn aláwọ̀ funfun, àwọn ọmọ wa lẹ máa bá ń bẹ̀. Ẹ máa gbọ́ Adéwùsọ́lá, Ọláwùyí, Ọlákẹ́mi, Ògúntádé lẹ máa gbọ́ ní hospital. Ẹ wá bí dókítà yẹn pé, "What is your name?" Èyí tó ń jẹ́ Ògúntádé, ó lè rán, "My name is Ògúntádé, Ògúntádé." Ẹ máa wá pé kí ni Ògúntádé, kí ló ń jẹ́, kí ló ń sọ? Ẹ ní mọ̀ pé Ògúntádé ló ń pè. Ẹ lọ sí engineering sectors wọn ní everywhere in the world, even China, wọ́n ń gbóṣùbà fún wa ni. Wọ́n ṣe world mathematics competition, ọmọ 15 years ló gbépò kínní ní gbogbo àgbáyé. China, America, India, gbogbo wọn náà wà ń bẹ̀. Ta ló gbé? Ọmọ Yorùbá, ọmọ ọdún 15. Bí China ṣe láwọn káwọn ọmọ wọn tó. Ẹ sọ̀rọ̀, ẹ lọ sí sports sector, ẹ lọ sọ̀rọ̀ nípa sports, àwọn wo lè máa bá ń bẹ̀? Àwọn ọmọ wa ní. Àwa ní ògo adúláwọ̀, àwa ní oúnjẹ tí wọ́n ń jẹ ní Nàìjíríà. Ẹ ṣe jẹ́ ká pawọ́pọ̀, àtọ́nílé àtàlejò, àtọkùnrin àtobìnrin, ká fi ẹ̀gàn, sentiment, ká fi sẹ́gbẹ́ kan, ká yé hùwà ìka, ìwà mọ́tòmọ́tò, èmi ni mo gbọ́dọ̀ wà ń bẹ̀, eléyìí sọ̀rọ̀, èmi ló bá wí, tọ̀hún sọ̀rọ̀, lágbájá bá kọrin, èmi ló ń bá wí, tọ̀hún kọrin, èmi ló ń bá wí, tẹ́lẹ̀ bá ti gbin báyìí, èmi ló bú, tẹ́lẹ̀ bá ti sọ̀rọ̀ báyìí, èmi ló ta sí eléyìí nìkan, wọn like mi. Ẹ jẹ́ ká fi gbogbo yẹn sẹ́gbẹ́ kan, ká face reality, kí gbogbo wa mọ ibi tá à ń lọ, ká mọ̀ pé ilẹ̀ Yorùbá yìí, a gbọ́dọ̀ dìde fún ni, torí èní kọ́, torí àwọn ọmọ wa tó ń bọ̀ ni. Àwa náà jẹ́ àní kánjú kú, òmìnira wa máa tẹ̀ wá lọ́wọ́ lójú ayé wa. Ètò ká má fọwọ́ lẹ́rán, ká máa wòye. Ilẹ̀ olómìnira lèmi fẹ́, ẹ̀yin kọ́? Ilẹ̀ wo lẹ̀yin fẹ́? Àwọn ìyá wa 70, 80, wọ́n wà nílùú òyìnbó, òtútù yìí ò bá wọn lára mu mọ́, wọ́n fẹ́ wá sí ilẹ̀ olómìnira, ṣùgbọ́n wọ́n ń bẹ̀rù kó má jí wọn gbé. Yorùbáwùyí lórúkọ, Yorùbáwùyí ni mò ń jẹ́. In case you are seeing me for the first time, I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọmọ lọ lèmi tí olóyè tí ò pé méjì, Àbẹ̀ní ọmọ òṣè pààrọ̀ tó máa pààrọ̀ Àbẹ̀ní, ó máa déwájú federal government, tó máa tún wà gbà láàyè, adéwájú Elédùmarè tí ò ní fojú, tí ò ní rojú Olódùmarè láàyè.
Bí a tó bá kú bóyá 99 times 99 99 99 99 times, kọ́lọ́n bá gbà fún. Ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká dìde fún òmìnira wa. Gbogbo àwọn tí wọ́n ń sunkún bí egbére, gẹ́gẹ́ bí bàbá wa Bọ́lá Ìgè ṣe sọ, ẹ já fi ọ̀rọ̀ tútù ká fi ràn wọ́n lẹ́kún, kán lè bá wa sílé. See you on my next show. If you have not subscribed to my YouTube channel, ẹ tẹ subscribe button yín níbẹ̀ yẹn, kẹ́ ẹ wá tẹ notification bell yín lẹ́gbẹ̀ẹ́ ọ̀ lẹ́ bá ń rí mi wò. Notification bell yẹn, all ní kẹ́ ẹ tẹ sí o. Tẹ bá ti tẹ sí all, tẹ bá ti jù ṣọlẹ̀, ẹ máa rí wa. Thank you. God bless. I love you. Ó dàbọ̀.